Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ àwọn tí aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà wípé wọ́n nígbàgbọ́ nínú alákòóso fún ọ̀rọ̀ owó níná. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti fi àǹfààní mìíràn sílẹ̀ fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà nípa ti káàdì alálòpẹ́ ètò ìdìbò. Ibùdó ìfọpo Dangote ló tuntun sún owó epo sókè lásìkò yìí. Ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin, Adams Oshiomhole, ló ti sọ ọ́ dímọ̀ pé kí wọ́n gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni tó jẹ́ torílẹ̀-èdè South Africa. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni ó ti rí ọwọ́ tó èròjà ogun kan pẹ̀lú ọta ìbọn nígbà tí ẹni tí ó ní ti júbà ehoro. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹnìkan ló ti bẹnu àtẹ́ lu Victor Osimhen wípé òun ló ṣokùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe fi ìdí rẹmi. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Igbákejì agbẹnusọ fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Philip Agbese, ni ó ti fi ọjọ́ òní ṣe àtìlẹ́yìn fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná àti ètò ọrọ̀ ajé, Táíwò Oyèdélé, nígbà tó fi èròǹgbà ìfọ̀kànbalẹ̀ hàn pé ó kájú òṣùwọ̀n láti kojú àwọn ìṣòro kan èyí tó lè máa fa ìdíwọ́ fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú owó fún àkànṣe iṣẹ́, àti wípé ó lè dá ohun gbogbo padà bọ̀ sí ipò nípa ti ètò ọrọ̀ ajé àti ipò tí wọ́n yàn sí. Agbèsè, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó fi léde láti ìlú Àbújá, sọ di mímọ̀ pẹ̀lú bí àwọn kan ṣe ń wà ní ìdádúró nípa ti ètò ìṣúná, àti pé ó yànnàná àwọn ìṣòro kan èyí tí wọ́n kojú èyí tó sì ń fa ìdíwọ́ fún àwọn kan tó yẹ kí wọ́n ṣe nípa ti àkànṣe iṣẹ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé òun mọ̀ pé àwọn kan ló jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí yóò sì yẹ fún àtúnṣe lásìkò yìí. Gẹ́gẹ́ bí aṣòfin náà ṣe tó wá sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n yàn sípò gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ owó níná, Oyèdélé, láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni yóò fi gbìyànjú ṣe gbogbo ohun tó yẹ fún àtúnṣe nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú wípé òun fẹ́ sọ délẹ̀délẹ̀ wípé ẹni yìí ló kájú òṣùwọ̀n láti ṣe ìrónilágbára fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe Oyèdélé wípé ẹni tí ó ti ní ìrírí nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó orí àti owó níná tó fi mọ́ ètò ọrọ̀ ajé, wípé ìrírí rẹ̀ ni yóò fi ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ náà. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò gbìnàyà ìpele ẹlẹ́ẹ̀kẹta fún ìforúkọsílẹ̀ káàdì alálòpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe alága fún ọ̀rọ̀ ìfitónilétí nínú àtẹ̀jáde kan tí ó fi léde, Mohammed Kudu Haruna, ni ó sọ di mímọ̀ pé eléyìí ni yóò tún máa gbìnàyà fún ìgbà kẹta bẹ̀rẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ìpele àkọ́kọ́ tó gbìnàyà lọ́jọ́ 27 nínú oṣù kẹrin ni ó ti wá sí ìdánudúró, wípé ìpele tí ó kàn ni yóò máa gbìnàyà wọ ọjọ́ 10 oṣù kejìlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n bá ti kájú òṣùwọ̀n láti fi orúkọ sílẹ̀, pàápàá jùlọ àwọn tó bá ti dé ìpele ẹni ọdún 18 ni wọ́n lè lọ fi orúkọ sílẹ̀ fún àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe mẹ́nuba ọ̀rọ̀ rẹ̀, ó sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé àjọ elétò ìdìbò ni wọ́n fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo nǹkan ni wọn yóò jẹ́ pé ó wà ní ìkàlẹ̀ láti rí i pé ètò ìforúkọsílẹ̀ yìí ó rọrùn fún àwọn ará ìlú. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni ó ti tún sún owó epo sí òkè. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó ti wá já sí ₦1,350 per litre. Wọ́n ní eléyìí ló ṣẹ̀ṣẹ̀ Jẹyọ gẹ́gẹ́ bí àtúnṣe èyí tí wọ́n gbé ṣe níbi ibùdó ìfọpo náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé owó tuntun yìí tí wọ́n fẹ́ fi máa ta epo petrol ni ó ti hàn ní gbogbo ibi tí wọ́n ti ń kó epo petrol ní ibùdó ìfọpo ti iléeṣẹ́ Dangote, wípé eléyìí ó wáyé látàrí àwọn àtúnṣe kan èyí tí wọ́n ṣe nínú ibùdó ìfọpo náà. Ẹnìkan tó jẹ́ àgbà òṣìṣẹ́ ni ó sọ dímọ̀ pé owó epo tuntun yìí ló jẹ́ èyí tí àwọn gbọ́dọ̀ ṣe láti rí i pé nǹkan dúró déédéé. Àwọn alágbàtà epo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé kí àwọn náà ṣe àtúnṣe sí owó tí wọ́n fi ń ta epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, ìgbésẹ̀ yìí òun ló wáyé lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan tí iléeṣẹ́ Dangote náà tún fi owó kún owó epo jálá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tó wá láti ìpínlẹ̀ Edo, Adams Oshiomhole, ló ti fi ọjọ́ Ìṣẹ́gun kàn sí àwọn tí ọ̀rọ̀ kàn lórílẹ̀-èdè Nàìjíríà láti gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìkànsí ara ẹni àti àwọn iléeṣẹ́ mìíràn tó jẹ́ ti orílẹ̀-èdè South Africa tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìkọlù kan èyí tí wọ́n ṣe sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Ìpè yìí òun ni ó wáyé lẹ́yìn tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ń bu ẹnu àtẹ́ lu àwọn ìkọlù èyí tí ó ń wáyé ní orílẹ̀-èdè South Africa, tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sì sọ dímọ̀ pé kí wọ́n gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí i pé wọ́n ṣe ààbò fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé wọn, Oshiomhole, sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ní wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ní kíákíá, àti wípé wọ́n gbọ́dọ̀ gba ìwé àṣẹ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ti orílẹ̀-èdè South Africa tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ohun tó bá ti dé bá òun ti dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn, àwọn ò sì gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹni tí ó ti fi ìgbà kan ní jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ẹdó ṣe ti dábàá ìgbésẹ̀ yìí ní pé ìwé àṣẹ orílẹ̀-èdè, ìwé àṣẹ iléeṣẹ́ ìkànsí ara ẹni MTN àti ti amóhùnmáwòrán kan DSTV ní kí wọ́n gbà látàrí àwọn ìwà èyí tí wọ́n wò sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe àwárí ìbọn àti ọta ìbọn mẹ́fà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni tó ní ló ti júbà ehoro tí wọ́n sì ń wá káàkiri lásìkò yìí. Ìṣẹ̀lẹ̀ yìí òun ni ó wáyé ní agbègbè Ayétòrò níbi tí wọ́n ti ń ṣe iṣẹ́ dúró ka yẹ̀ ọ́ wò ní ojú ọ̀nà Ayétòrò lọ sí Olódó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Olúṣèyí Babáṣèyí, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́ Ìṣẹ́gun wípé ẹni yìí ni kò tíì ní ìdánimọ̀. Ẹni tí ó wà lórí ọkọ̀ kan tí wọ́n pè ní Bajaj ni wọ́n dá dúró kó tó di wípé nǹkan tí ó wà lára rẹ̀ léyìí. Wọ́n ní lójú ẹsẹ̀ ló ti gbé igi dínà àti fi ọwọ́ òfin gbé tó sì ti júbà ehoro. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Babáṣèyí sọ di mímọ̀ pé alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Bọ̀dé Ọ̀jájúní, ni ó ti gbóṣùbà káre fún àwọn ọlọ́pàá látàrí ohun tí wọ́n ṣe débi ìgbésẹ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Besiktas, Sinan Engin, ni ó ti bu ẹnu àtẹ́ lu ẹni tí ń ṣe Victor Osimhen wípé òun ló ṣokùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Samsunspor ní òpin ọ̀sẹ̀ tó kọjá yìí pẹ̀lú àmì ayò 4-1. Engin, ẹni tí ó sọ ọ́ di mímọ̀ pé Victor Osimhen ni ó fi ìwà àìbìkítà rẹ̀ ń ṣe ìpalára fún góò èyí tí wọ́n fi léwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Victor Osimhen ni wọ́n ti wá sọ di mímọ̀ pé kò tóbi ju ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ, wípé ó yẹ kí ó máa ṣe nǹkan pẹ̀lú ọpọlọ gẹ́gẹ́ bí ó ṣe wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lásìkò yìí, wípé kò gbọdọ̀ máa ṣe irúfẹ́ àwọn àṣìṣe wọ̀nyí nítorí yóò máa ṣe ìpalára fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orí pápá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.